Tẹ́ ẹ̀ ń wò yìí níkànnì BGI TV lórí YouTube, ọ̀rọ̀ tó lọ òun náà lètò. A sì ń jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook, à ń jẹ́ BGI TV lórí TikTok. Ẹ máa bá wa buwọ́lu àwọn channel mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ máa bá wa buwọ́lu. Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni ibi tó ń fàjà wọn. Ìgbòho dẹ̀ bá yín compete. Tó bá dọ̀la tí Gani Adams bá pè Ìgbòho pé máa bọ̀, gbogbo àwọn security tó kù máa ń wà lábẹ́ mi ni, ìwọ náà máa bọ̀ lábẹ́ mi. Ìgbòho bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìgbòho bó ṣe bẹ̀rẹ̀ gangan nìyẹn. Abẹ́ Gani Adams ló fẹ́ wà tẹ́lẹ̀. That was why when he started in 2020/21, ó wá Gani Adams lọ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tó dọ̀bálẹ̀ kí báyìí, tó ń jọ jókòó lórí iṣẹ́. He paid homage to him. Àkọ́kọ́ tó wà lọ, no problem. Ẹlẹ́ẹ̀kejì tó ń wà lọ ní Gani set up fún, ló sọ fún, ló mú pass Ìgbòho sílẹ̀ fún àwọn DSS ni wọ́n lọ ká mọ́ Guru Maharaji. Ó escape ń bẹ̀ yẹn, wọ́n ò rí gbé. Ó padà tó dé, ó padà tó dé kó yẹn jọ ẹ̀. Ó ya Gani lẹ́nu pé ọmọ yìí, ṣé wèrè ìkọ̀lé lè báyìí? Ṣé lè yóò ní bàjọba jẹ́ báyìí? Ṣé mọ̀ pé Fáráò jọ́ kìíní àná, ńgbà tó bí kankan tó bí Moses náà, ti sọ fún Fáráò pé ọmọ tó máa bí ló máa bàjọba ẹ̀ jẹ́ o. Gbogbo ọ̀nà dẹ̀ ní Fáráò gbà. Ńgbà náà máa mú Fáráò, inú ààfin Fáráò gangan náà ti wá tọ́ Moses dàgbà. Musa alayhi salam, inú ààfin Fìrìhàn náà ti tọ́ dàgbà. Ntọ́ tó fọ́nì jù ni pé ọyàn tí Ọlọ́run máa kárẹ̀ o, ọyàn tí Musa tún mu, ọyàn tí Moses mu, Fìrìhàn tún sanwó ẹ̀ fún yẹ bàbá ń fún lọ́yàn. Ẹni tó ní kò lè wáyé tó torí ẹ̀ pa 124,000 ọmọ gbọ́kùnrin tó bá ti bínú yẹ báyìí, ó ti ṣọ́ àwọn, ó ti set up àwọn tí wọ́n máa pa wọ́n. Ìjọ tó máa sọ ọmọ yẹn, ọlọ́jẹ́ kó mọ̀. Gba àwọn babaláwo ẹ̀ sọ fún pé lóru èdè mọ́jú, wọ́n máa sun ọmọ yẹn o. Wọ́n máa sun ọyà lọ kó gbọ́n àwọn Israelite wá. Wọ́n kó gbọ́n àwọn Israeli dé. Ó ti obìnrin mọ́bì kan, ó tọkùnrin mọ́bì kan. Ọlọ́run àti ta ni ẹni Ọlọ́run bá fẹ́ gbéga, gbogbo ayé ò lè rẹ̀ lẹ̀. Ẹni Ọlọ́run bá fẹ́ rẹ̀ lẹ̀, gbogbo ayé ò lè gbéga. Mr President ò lè gbéga tọ́lọ́run bá fẹ́ rẹ̀ yàn lẹ̀. Ọlọ́run ló fẹ́ pàjọba ẹ̀rùn, ìwọ níwọ̀ lágbárí máa lò níṣòwò. Ó ti àwọn obìnrin Israelite wọ́n bí kan, ó ti àwọn ọkùnrin Israelite wọ́n bí kan. Màmá wo bí wọ́n ṣe fẹ́ bára yín sùn lálẹ́ yìí. Ńgbọ́ lọ́ máa mú, ó mú bàbá Moses, bàbá Musa, ó ní kó ṣe lórí àwọn guide tó máa máa ṣọ́ àwọn ọkùnrin. Ó mú ìyá Musa, ó ní kó ṣe lórí guide tó máa máa ṣọ́ àwọn obìnrin. Bí Ọlọ́run ti mú nù. Ẹni Ọlọ́run bá jùlọ gba yóò lè sọ pé òun jùlọ o. Ọlọ́run jùlọ náà ní o. Gbogbo wa pátá láyé lọ́lọ́run jùlọ o. Nígbà tó tó déédé àsìkò tó lọ sọ pé wọ́n máa sun Musa gan-an, ìyá Musa parade, bàbá Musa parade, Ọlọ́run ní kó pàdé center. Ẹ ti yé yín, ọ̀pá tìró àti tìró wọra wọn bẹ̀. Ńgbà lẹ̀ máa mọ́ wọn pe babaláwo Fìrìhàn, ẹ bá mi wò, ṣé wọn sunrun ọmọ yẹn? À wọ́n ní ó fẹ́ ọkọ̀, wọ́n ti sunrun ọmọ yìí o. Ṣé bó yẹ kó lo brain ẹ̀ pé ọkùnrin àtobìnrin tó ń fi ṣe lórí wọn ní nǹkan máa ṣẹlẹ̀ láàrin wọn? Kò tó rò ẹ̀. Musa ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, kó wáyé. Níjọ́ tó wáyé, àwọn babaláwo tó sọ fún pé ọmọ yẹn ti wáyé o, ní wọ́n ní kó máa pa àwọn ọkùnrin Israelite. Wọ́n pa bótó 124,000 ni wọ́n pa. Ó wà ní Quran, nínú Alimura nǹkan ni wọ́n pa wọ́n, pa wọ́n burúkú burúkú, dànù dànù. Ókè, Ọlọ́run wò ó. Musa fúnra rẹ̀, Ọlọ́run á sọ fún yẹ lọ́ọ̀kan lọ́ọ̀kan box gbé sínú ẹ̀. Yorùbá lódò kì í ṣọ̀kú bojú ẹ̀yìn. Ọlọ́run sọ pé kódò tí wọ́n gbé Musa sí kó ṣàn kó bojú ẹ̀yìn, anti-clockwise lodò wá ṣàn. Ó yá, máa ṣàn lọ lè fi hàn. Ìyá Musa wá mú ọmọ kan máa ṣọ́. Khashia, ìyàwó Fìrìhàn, ó wá lọ sódò lọ wẹ̀, nítorí odò òbí ilé wọn náà ní odò òbí inú ọdún palace. Ó ń wẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ lómi ṣan Musa wá. Wọ́n ṣí box náà, rí pọ́mọ kókó ló wà bẹ́ẹ̀ tó ń ké.
Wọ́n ní iye ọjọ́ tí Musa lò nínú bọ́ọ̀sì yẹn kómi yẹn tó ṣàn délé Fìrìhàn, gbogbo oúnjẹ tọmọ yẹn jẹ, ọwọ́ nínú ọwọ́ ẹ̀ lọ́lọ́ ni kó máa kọwọ́ bẹnu, ọyàn á dẹ̀ máa yọ sí Musa lẹ́nu náà nínú omi nínú bọ́ọ̀sì yẹn. Ọlọ́run òjò kú, ìgbọ́n máa ṣí wọn bá Musa. Àbí tọ́lọ́ bá sọ pé òun máa ṣe nǹkan, gbogbo ayé ò lè dá dúró. Story ni gbogbo tí mò ń sọ yìí, bọ́mú kan fẹ́ ká mo bá gbára Ọlọ́run ṣètò ni. Ọlọ́run fi ìfẹ́ Musa lẹ́sẹ̀kẹsẹ̀, ó fi sínú Aṣíà. Aṣíà náà gbogbo lélẹ̀. Fìyàwó rí, in fact, it got to a stage, Fìyàwó ní pọ́nmọ́ tó ń sọ rè bẹ̀tọ́ lọ́n tún da brain ẹ̀rù tí Gani Adams bá jẹ́ni tó ka Bible tàbí Quran ni, gbogbo tó ń ṣe yìí á mọ̀ pé kádàrá Ọlọ́run ni, kò ní bínú, kò ní bínú ọmọ ológo. Fìdáhùn fojú ara ẹ̀ rí báyìí pé ọmọ tó ń sọ rè, ọmọ tó jẹ́ kókó ló ti ń tu rùbọn. Fìdáhùn pé wọ́n kèfèrí Ọlọ́run á. Fìdáhùn lọ́mọ tó ń sọ rè. Káṣí àkóso pé òun kọ́, omi ló gbélé wà, kíní kan kíní kan. Fìdáhùn ló dẹ̀ lọ mú ẹ̀ṣẹ̀ náà wá, kẹ́ ẹ̀ mú ẹ̀yìn wá, wọ́n kó lẹ̀. Tọmọ ìbá ti mú ẹ̀yìn, ajẹ́pọ̀ ọmọ tó ń sọ rè. Tó bá mẹ́ṣẹ̀ náà, ajẹ́ nǹkan. Musa dẹ̀ ńlá lọ bẹ̀ lóòótọ́. Ẹ̀ṣẹ̀ kódà ẹ̀yìn ni Musa fẹ́ mú. Ọlọ́run ló ní kí màláíkà Jibril gba owó ẹ̀ dànù, kó lọ mú ẹ̀yìn ẹ̀, kó mú ẹ̀ṣẹ̀ náà. Ẹ̀ṣẹ̀ náà Musa mú tó sọ sẹ́nu, ibẹ̀ láhùn ẹ̀ ti lọ. Ló fà á tí Musa ò kì í fi sọ̀rọ̀ gerege, ahọ́n ẹ̀ lọ láti bẹ̀. Ah, fìdí àwọn lọ́mọ ẹ̀kọ́ ó lóun kọ́, òun kọ́ náà sọ. Ó tún bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀, ó fọwọ́ rẹ̀ tọ́jú ọ̀tá ẹ̀ títí tó fi dàgbà. Níjọ́ Ọlọ́run máa pe Musa, eré ló pè, Ọlọ́run padà ránṣẹ́ tó máa rán. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lọ́lọ́run pé Ìgbòho dá sọ́rọ̀, gbogbo ayé yìí ò lè dá, kò sírú tẹ̀lé ṣe. Ànígà ní fún oògùn sórí iṣẹ́ à fún Ìgbòho pé kó má lè dé èèyàn, kó lè kú. Torí àwọn ṣe lọ sọ̀tàn Musa àti Fìrìhàn. Gbogbo ẹni tó lọ bá ti gbé, tó bá lóun ṣe tán, mo dúró ti sẹ́, gbogbo ayé yóò lè dà, kò lè jábọ́. Oògùn ọ̀ràn gbowó, oògùn tó fi sórí iṣẹ́, Ọlọ́run òjò ràn. Kódà kó fi sínú oúnjẹ kí Ìgbòho jẹ, tọ́lọ́ bá lóun sì fẹ́ ránṣẹ́, Ọlọ́run á sọ di juice mọ́ lọ́wọ́. That is God for you. That is how it works. Tọ́lọ́ bá dẹ̀ rí pé rárá, Ọlọ́run á jẹ́ kóògùn yẹn yọ kúrò ní, á kúrò nínú ẹ̀, kò ní mú rárá ni. So kò sí tútí Gani ò pàtán. Ìgbòho sọ pé òun ò bá wọn ṣe. Gómìnà ṣe sọ pé ó yẹ kó wà lọ́dà Gani. Ìgbòho lòun ò wà lọ́dà Gani. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní Gani ti wùwà pé àní mi ìfẹ́ kó exist rárá ni. Ní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lẹ́yìn náà, wo gbogbo tútí Gani pa. Ókè, ìgbà tó bá fẹ́ climax ọ̀rọ̀ pátápátá ló kúkú wá set death trap fún Ìgbòho, tó wá Ìgbòho lọlé láàrin òru, tó pa gbápàwó, ṣùgbọ́n lọ́wọ́ jẹ́ kan rí Ìgbòho pa. Ẹ wá wo ìpadàbọ̀ Àbíjà, ó làwọn ọmọ ẹ̀ kékeré yẹn, ó làwọn ọmọ Gani kékeré yẹn. Ìgbòho ọ̀hún lọ́lọ́run wá ń lò fún wa lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì. Wọ́n discredit Ìgbòho, kò kí ẹ̀. Ìgbòho ọ̀hún lọ́wọ́ lọ́hún wá ń lò fún wa nínú àwọn ọmọ yàwọ́ta tó gbà lẹ̀. Ìgbòho náà participate. Ọpẹ́lọpẹ́ Ìgbòho, àwọn itú tó pa, bó tẹ̀ tí òwe yẹn parí, governor tó padà declare curfew, kò dẹ̀ ní any effect. Torí àwọn ọmọ yẹn nísìn, Ìgbòho sọ ibi báyìí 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 náà wà, wọ́n dẹ̀ confirm wọ́n wà níbẹ̀ lóòótọ́ kè wọ́n take action, wọ́n rà ọmọ yẹn gbà. Táwọn tí Kwara State iná again, ọpẹ́lọpẹ́ pé Ìgbòho lọ síbẹ̀. Ìgbòho tún lọ síbẹ̀ náà pápápá, láìtọ́sẹ̀ kan, láìtọ́sẹ̀ méjì, wọ́n tún ti release àwọn ọmọ 176. Kéèyàn kan wá ní kí Ìgbòho yẹn kú, kéèyàn kan wá lóhùn bínú Ìgbòho yẹn, kí lẹ́rù pọ́ lọ́ máa ṣe? Máa jẹ́ ká gbọ́rọ̀ Sunday Igboho àti Irú Ẹkùn. Ìkẹ́ lọ́lọ́run fi wọ́n ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ìkẹ́ Ọlọ́run tó tóbi lọ́lọ́run fi wọ́n ṣe. Mo tún fọlọ́run búra sí kí.
Ìgbòho má lọ sí Kwara yẹn, kọ́rọ̀ yẹn má dariwo ń bẹ̀. Ìjọba lè má yà sáwọn ọmọ yẹn, anybody lè má yà sí wọn. Láti February náà ti wà ń bẹ̀, February to August. Kódà ọmọ yàwọ́ta tó lọ tó jọ ọjọ́ mélòó, àwọn yóò lò tó oṣù 3, bóyá oṣù 2.5. Àwọn eléyìí láti February, March, April, May, June, July, August, oṣù keje nìkan ti wà ń bẹ̀, oṣù keje. Ìgbòho wá lọ láàrin ọ̀sẹ̀ kan àbọ̀, ó di nǹkan tó Ọlọ́run ní kan gbà wọ́n lẹ̀. Can you imagine? Ìgbòho ń ṣe tó yẹ ká rí dínkù. Ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa nílẹ̀ Yorùbá, ká tolerate ara wa. Inú mi dùn. Ṣé ok, ẹ jẹ́ ká accept OPC náà ti bẹ̀rẹ̀ tiwọn, àbí ṣe rí? Kò le. Ẹ jẹ́ kó OPC máa ṣe tiwọn lọ ní ibi táwọn wà, kí Ìgbòho náà máa ṣe tiẹ̀ lọ, àtàwọn security tó kù tán gba ti Ìgbòho, kí wọ́n jọ pawọ́pọ̀ kán máa ṣe tiwọn lọ níbi tán wà. Kò jù bẹ́ẹ̀ lọ. So ààbò fi wà nílẹ̀ Yorùbá sí dáadáa ni. Èyí tí Ìgbòho ò bá lè ṣe, tí àwọn other security ò bá lè ṣe, OPC bá wa ṣe. Ẹ wo ìgbà tí ọ̀rọ̀ Wákìlì ṣẹlẹ̀, ẹ wo ìgbà tí ọ̀rọ̀ Wákìlì ṣẹlẹ̀, àwọn lẹ́yìn Ìgbòho ló discover Wákìlì. Ìgbòho ló jẹ́ ká mọ̀ pé èèyàn kan jẹ́ Wákìlì. Bọ́tà ló lọ mú Wákìlì? Àwọn ọmọ OPC. Bó ṣe yẹ kó rí nìyẹn gbà yẹn. Kò sí pé nìkan àtàkẹ́ nìkan. Inú gbogbo àwa Yorùbá pátá, inú wa ló dùn tí tó. Kódà ìṣẹ́gun dé bá Ìgàngàn nígbà yẹn. But unfortunately, ó kàn di pé competition wọ̀ ni ló di nǹkan tí ó di faction. Kò yẹ kó jẹ́ faction. Tẹ́ wá rí gbogbo fíìmù tẹ́ ẹ̀ ṣó yìí, ẹ wá editor tó dáa kọ́ bá yẹ edit ẹ̀ dáadáa. Ẹ wá fẹ́ tú ẹ kí Yorùbá gbàgbọ́ gan, ẹ wá inú igbó gangan lọ, ẹ lọ sí Ọ̀yọ́ National Park, kẹ́ ẹ wọ bẹ́ẹ̀, kẹ́ ẹ wọ Ọ̀yọ́ National Park, kọ́ gbé sẹ́yìn báyìí, kárí ibi tó gbé sí pé this is Ọ̀yọ́ National Park. Kẹ́yìn náà wọ bẹ́ẹ̀, àárẹ̀ o, àárẹ̀ ń ṣe ẹ́ẹ̀, tàbí kẹ́ ẹ wá ní igbó kìjikìji kan. Ẹ ló gbọ́ bí tẹ́ ẹ ṣe ń ṣe yìí. Àwa kan wà tá a mọ̀ pé fíìmù lẹ̀ ṣó.
Ẹ̀yin bàbá wa náà lẹ sọ wípé ijó tó bá káàyàn lára, èèyàn máa ń ṣùṣẹ́ jó ni. Ó ká mi lára. Èèyàn kan pàdé mi láàárọ̀ nígbà tí mò ń jáde. Ó ní kí ló dé tí mo fi wá tẹ̀bà tí ọ̀rọ̀ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo wá ní ẹni bá lójú inú á mọ̀ pé Sunday Ìgbòho Òòṣà kọ́ ló ní ara ẹ̀, pé Ọlọ́run ló ní òun kan fara ẹ̀ dẹ̀ mọ̀. Èrè ìdí tí olóyè Chief Sunday Ìgbòho Òòṣà fi rẹra ẹ̀ lẹ̀ nìyẹn pátápátá, tó fẹ̀mí ara ẹ̀ lẹ̀ fún ìran Yorùbá. Wọ́n wá sọ fún bàbá yẹn pé ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó dáadáa, ẹ wò ó. Àìsúnmọ́ni láàmọ̀ṣe ẹni, ẹ wò ó dáadáa. Bàbá yẹn wá sọ pé ibi tí mi ò sọ̀rọ̀ dé, ó yé òun débẹ̀. Òun ló fi ní pé ní èmi fi ń tẹnu mọ́ pé àwa Yorùbá tòde òní àní fi ibi ṣú olóore. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, bàbá dáadáa. A ní àwọn bàbá dáadáa. Mo forúkọ bàbá yẹn kí gbogbo àwọn bàbá bàbá wa tó ń yé wa lọ́wọ́lọ́wọ́, tí jẹ́ pé ìṣe wọn ó ń fi hàn pé lóòótọ́ àti lódodo ìfẹ́ Yorùbá wà nínú ọkàn wọn. Àwọn náà ò fẹ́ kí ìran Yorùbá ó dẹni àná, wọn ò fẹ́ kábúrò ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Mo tún fi orúkọ olóyè Chief Sunday Ìgbòho Òòṣà, mo fi kí gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá. Ọmọ Adéyẹmọ ò bẹ́ nìkan jà, kò bẹ́ nìkan bínú. Ọmọ Adéyẹmọ ò lọ́tàá. Bẹ́ẹ̀ ni ìrẹ́pọ̀ náà lọmọ Adéyẹmọ ń fẹ́, pé nínú ìrẹ́pọ̀ la lè fi kẹ́rù wa dórí, la lè fi gbẹ́rù wa dórí, pé nínú ìrẹ́pọ̀ la lè fi jagun àjàyè, pé nínú ìrẹ́pọ̀ ni ọ̀tá lè máa fi sá fún wa, pé nínú ìrẹ́pọ̀ ní ìmọ̀ Yorùbá ó ṣọ̀kan, pé tí Ifẹ̀ bá ṣáájú, tí Ọ̀yọ́ tẹ̀lé, tí Èkìtì tẹ̀lé, tí Ẹ̀gbá tẹ̀lé, tí Ìjẹ̀bú tẹ̀lé, Tí gbogbo àwọn ẹ̀yà tó bẹ̀ ní ilẹ̀ Yorùbá tán tẹ̀léra wọn, ẹ̀yà kan tí ó sọ wípé tilẹ̀ Yorùbá bò ó ní, irú ẹ̀yà bẹ́ẹ̀ yóò ní yóò múra lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n nítorí wípé ìran Yorùbá yìí gbà fúnra wọn, bọ́lọ́run bá gbọ́ ọmọ kékeré kan dìde wá ní kí ní í ṣe, àwa náà ti ṣe rí, irú agbára wo níní? Bẹ́ẹ̀ dẹ̀ rí, ọmọ Adéyẹmọ ò sọ pé òun lágbára, ọmọ Adéyẹmọ ò dẹ̀ sọ pé òun lè òun fẹ́ dá ṣe. But I want every one of us to know this morning, ojú inú ni kẹ́ ẹ bá mi fi wò. Ọ̀rọ̀ tí mo bá sọ láàárọ̀ yìí, etí inú ni mo fẹ́ kẹ́ ẹ bá mi fi gbọ́. Ọ̀rọ̀ tí mo bá sọ láàárọ̀ yìí, etí inú ọmọ làákàyè ọmọlúàbí ni mo fẹ́ kẹ́ ẹ bá mi fi gbọ́. Bí Ọlọ́run ṣe fi bàbá Ọ̀jájá Ògúnwùsì Adéyẹyè Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, bó ṣe jẹ́ special gift fún ìran Yorùbá, bẹ́ẹ̀ lọ́lọ́run fi Sunday Ìgbòho ṣe special gift fún gbogbo ìran káàárọ̀ oòjíire, all the Yorùbá race. Ẹ̀bùn pàtàkì ní Sunday Ìgbòho jẹ́ fún wa. Mo fẹ́ kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ gbé wọnú làákàyè. Mo fẹ́ kẹ́ ẹ gbé wọnú memory. Mo fẹ́ kẹ́ ẹ wò ó dáadáa. It is true? Ṣé àsọdùn ni àbí mo kàn ń parọ́? Tẹ́ máa fi mọ̀ pé lóòótọ́ àti lódodo, this man called Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ta ìran Yorùbá lọ́rẹ ni fún ìwúlò ìran Yorùbá, kí ọjọ́ ọ̀la Yorùbá bá lè dára, kí ìran Yorùbá bá lè ní ìfọ̀kànbalẹ̀, káyé wa bá lè ní ìtumọ̀, kí ogun má bàa borí wa. Let me say something, sir. Ìgbà tí Sunday Ìgbòho jáde síta, kó má ṣe èèyàn kankan tó jáde, bó o ní ayé Yorùbá ó ṣe rí lẹ́nìí? Ìgbà tó máa Adéyẹmọ jáde síta tó sọ wípé no, ẹ má pa ìran mi mọ́, tó sọ wípé enough is enough for kidnapping the Yorùbá people, tí ọmọ Adéyẹmọ ò bá jáde ní ìgbà yẹn sà, kí lẹ rò pé ayé Yorùbá ó ti rí lénìí? Ìbéèrè ni. Òní mo fi sọ wípé ọ̀rọ̀ tí mo bá sọ lénìí, ẹ bá mi fi etí làákàyè gbọ́. Ọ̀rọ̀ tí mo bá sọ lénìí, ẹ gbé ojú kúrò ń bẹ̀ pé bàbá Èkìtì jẹ́ ìkan nínú àwọn ọmọ tó ń tẹ̀lé olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà lẹ́yìn. Ẹ gbé ojú kúrò ń bẹ̀ pé ìtorí pé bàbá Èkìtì o, ó jẹ́ olólùfẹ́ Sunday Ìgbòho ni o, ó jẹ́ ìkan nínú àwọn sàábé tó ń tẹ̀lé Ìgbòho lẹ́yìn ní ló fi ń sọ tó sọ yìí. Ẹ yọ̀yẹ́ kúrò ń bẹ̀. Ẹ jẹ́ kájọ wá fi ojú inú àtètè inú gbọ́ àti tó ti ṣẹlẹ̀, ká wá béèrè lọ́wọ́ ara wa pé ìgbà tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà jáde síta tó ní ẹ má pa ìran mi mọ́, kí ìran Yorùbá má wá rí ẹnì kankan tí ó jáde síta, níbo láyé wa ìbá wà lénìí? Kẹ́ ẹ wá wò nígbà tí àwọn ará bíbẹ̀ ìbẹ̀rẹ̀, àwọn bandits, àwọn Mahmuda, àwọn Boko Haram, tí wọ́n bẹ̀rẹ̀ sí attack Yorùbá ní kíkankíkan, tí wọ́n ń fèsì Yorùbá ní kíkankíkan sáà máa ẹ mọ̀rú ẹ̀mí tó ṣẹlẹ̀. Mo sọ nínú program tí mo ṣe lálẹ́ àná, mo láwa máa ń gbọ́ pé ọba wàjà. Ìtumọ̀ pé ọba wàjà kò yé, kò tètè yé àwa yìí, pé mo dé secondary school kí n tó mọ̀ pé ìtumọ̀ ọba wàjà. Tá a bá rí tí ọba ní ọba wàjà nígbà táwa wà ní kékeré, tá a bá tún wá rí ọba mi, àwa rò pé wọ́n ń rotate ẹ̀ ní pé ẹni tó kànáà tún fi síbẹ̀ yẹn, kó tó wá yé wa pé tọ́ba ọba kan ò bá kú, ọba mi ò lè jẹ. Ṣùgbọ́n nígbà táwọn ará bíbẹ̀ gbógun dé, tán mú ìran Yorùbá ní kíkankíkan, a bẹ̀rẹ̀ sí í rí ikú ọba ní ojú pópó. Ó ṣẹlẹ̀ lóńdó, ó ṣẹlẹ̀ lẹ́kìtì, ó ṣẹlẹ̀ lọ́ṣun, ó ṣẹlẹ̀ ní Ogun State, ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, tí wọ́n fìbọn lé àwọn ọba wa kiri. Lára àwọn ìròyìn tí wọ́n yìí ń gbé fún wa ni pé ọba Yorùbá 11 ló sì wà lákàtà wọn. Ṣùgbọ́n nígbà tí Sunday ọmọ Adéníyì Ìgbòho jáde síta, Àgbowó fún, àgbowó fún. It is because he love your own race ló fi volunteer rẹ̀ pé, ah, ẹni tó dẹ̀ sọ wípé ká mú 20 billion wá, àwa ò blame ẹ̀. Tí ò bá jẹ́ wípé wọ́n gbé ìlara wọ̀ ọ́, torí ọ̀nà tó ń rò pé òun lè gbègbà nìyẹn. Ṣùgbọ́n nígbà tó fi ìlara kún, ọmọdé yẹn mọ́ lòun ò fowó. Ohun tóun fẹ́ náà ni kí àwọn bàbá wa sọ wípé àwa à ń bẹ lẹ́yìn yín, àtìlẹ́yìn àwọn bàbá wa nìkan la nílò. Làwọn fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Onírìṣà lénìí, làwọn fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúbàdàn, làwọn fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúgbọ́n, làwọn fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọwọ́ Ajérò, Èwí Ìtàdó, all the kábíyèsí ìdí ọlọ́wọ̀, Òṣèmọ̀wé Tòǹdó, bàbá wa Ọwọ́ Ọbọ̀kún, bàbá wa Ìlá Ọ̀ràngún, bàbá wa Òkè Ìlá, Tìmí Tẹ́dẹ́, Àtáọ̀jà Tòṣogbo. Àtáọ̀jà Tòṣogbo tiẹ̀ dídì sọ wípé ọmọ mi ni, àti bàbá wa Ẹ̀gbá Aláké, àtàwọn ọba bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn ọba bẹ́ẹ̀ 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 that they know pé ọmọ yìí special gift ni ló jẹ́ fún wa, pé tí Sunday Ìgbòho bá jáde nígbà tó jáde yẹ, wọ́n lè má pa wá tán lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ó ti rù, because the strategies tí àwọn ọ̀tá Yorùbá gbé wá ń gbà yẹn ni pé kán reduce the population wa so they can be able to dominate the Yorùbá land. But ọmọ Adéyẹmọ jáde síta pé no, gẹ́gẹ́ bí akọni ọmọ, he started spending own money. Ní Buhari fi wò ń gbà yẹn lọ́n pé tí a bá dá ọmọ yìí dúró, èrò wa àti ìmọ̀ wa, ọmọ yìí ò ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Ìpinnu wa, ọmọ yìí ò ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Èrè ìdí nìyẹn tó fi gbé ogun ti Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Èrè ìdí nìyẹn tó fi lọ kó ìjàmbá lọlé olóyè Ìgbòho, tó jẹ́ pé Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ fi Sunday Ìgbòho ṣe special gift to the Yorùbá race ní ò jẹ́ kán rí mú, ní ò jẹ́ kán rí pa, ló mú kí ogun yẹ kó fo Sunday Ìgbòho ru. Ó ní mo fi sọ pé Sunday Ìgbòho, mo ní ẹ má fetí ọ̀tẹ̀ gbọ́. God use Sunday Ìgbòho láti lè jẹ́ kí ìran Yorùbá ó lẹ́nu lẹ́nìí. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi Sunday Ìgbòho jíìkí wa ni, bí gbàtà bá fún yàn ní ẹ̀bùn tó ṣe pàtàkì, kí èèyàn kan dè dìde kó gbé gbogbo àjàgà ilẹ̀ Yorùbá kó gbèrú, gẹ́gẹ́ bí a ti kà nínú Bíbélì pé Jésù ó rú gbogbo ẹ̀ṣẹ̀ aráyé. Jésù rú gbogbo ẹ̀ṣẹ̀ wa, ó kú fún àwọn ọmọ aráyé. Bẹ́ẹ̀ ni Sunday Ìgbòho ṣe gbé gbogbo àjàgà Yorùbá, ó gbèrú. Ó mọ̀ pé ẹ̀mí ara òun lòún fi lélẹ̀, but because he love the Yorùbá race, kì í dẹ̀ ṣóun náà ló fẹ́ràn Yorùbá, nítorí pé iṣẹ́ tí Olódùmarè rán ni. That is why tí Ọlọ́run ọba mi fi ṣe special gift fún ìran Yorùbá. Ẹ̀bùn pàtàkì ní Sunday Ìgbòho jẹ́ fún ìran Yorùbá. Mo lórí ọ̀fẹ́ láti encounter pẹ̀lú Igbos, we discuss. Wọ́n fi yé mi pé tó bá jẹ́ pé kí àwọn ní òru Sunday Ìgbòho ní ọ̀dọ̀ wọn, ìyà tó ń jẹ wọ́n ìbá má jẹ wọ́n. Mo fi Ọlọ́run tó sílẹ̀ kọjọ́ ní mo fi ṣèlérí, mo fi ṣẹ̀rí pé tó bá jẹ́ pé àwọn ní somebody like Sunday Ìgbòho bí àwa ṣe ní orú ìwọ̀sí tó ta lé wọn, ìyà tó ń jẹ wọ́n ìbá má jẹ wọ́n. So I want every one of us, ẹ bá mi fi etí inú gbọ́, ẹ bá mi fi ojú inú wò ó. Ìwọ tó lò lágbára tó rẹ́ni tó fẹ́ lára ẹ̀ tó jẹ́ pé Sunday Ìgbòho ni, I want you today, I'm happy to you. Ìbànú kò sí èrè kankan tí àwa fẹ́ jẹ́ ń bẹ̀ pé kí ènìyàn kan kó kú tàbí kí ènìyàn kan kó dẹni àná.
Ẹni bá ń dojú ìjà kọ Sunday Ìgbòho, bí ìgbà tó ń tàn bá ń bọ́ lọ́rùn jà ni. Ẹni bá dojú ìjà kọ Sunday Adéníyì Adéyẹmọ, popularly known as Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, bí ìgbà tó nítàn bá ń dojú ìjà kọ Ọlọ́run ni. Kò dẹ̀ sẹ́ni tó ń bá ẹlẹ́dàá ẹ̀ ń jà tí ń gbé e fún. Because Sunday Igboho is a special gift to the Yoruba race. Ẹ mú tọ̀tẹ̀ kúrò. Àwòkọ́ṣe ó yàtọ̀ sí abínibí. Ntọ́lọ́run ọba mi fi rán èèyàn ó yàtọ̀ sí ntí ènìyàn fi rán ara ẹ̀. Mo tún wá láàárọ̀ láti wá àpì sẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá. Mo tún wá láàárọ̀ láti wá àpì sí gbogbo ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá. Mo tún wá láàárọ̀ láti wá àpì sí gbogbo ẹ̀yin bàbá wa ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá. We know that you love the Yorùbá race. Àmọ́ bẹ́ẹ̀, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, lẹ́nu ìgbà tí Sunday Igboho, tí bàbá Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó approve ìrù ẹkùn, àfẹni tó bá máa parọ́, àfẹni tí ò fi tọ̀tẹ̀ sọ, ìjínigbé, ìṣekúpani ó dínkù ní ilẹ̀ Yorùbá, because wọ́n ti mọ̀ pé ẹ̀rù wọn ń bẹ ní ìgboro. Ọlọ́run ló dá Sunday Ìgbòho bẹ́ẹ̀. Ọlọ́run ló fi ẹ̀rù sí lọ́kàn lára pé tí ọ̀tá Yorùbá bá ti gbọ́ pé ó ń bọ̀, pé jìnnìjìnnì máa ń bò wọ́n. Nígbà tá à ń lọ sí Kwara, àwọn ọmọ Kwara gan ló pè wá pé àwọn ará bíbá ti ń pààkì ẹrù wọn, wọ́n ti ń lọ, torí pé wọ́n mọ̀ pé ẹkùn ọkọ wọn bọ̀ à ń lù ú. Sunday Igboho kọ́ ló dára ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ túbọ̀ bá wa ṣùgbọ́n ọmọkùnrin yìí, kí irú àwa tá a jẹ́ nǹkan kan yìí ká tiẹ̀ lè rí ayé gbé lórí ilẹ̀ bàbá wa. I always say, not all of us we have opportunity to travel out. Tí gbogbo wa bá dẹ̀ ní orí ọ̀fẹ́ tá à ń travel out, tá à ń travel out, ìpinnu àwọn ọ̀tá ń ṣẹlẹ̀ wa lórí nìyẹn. Á rọrùn fún wọn láti conquer ilẹ̀ wa. Let me give you one example. Àwọn ìgbèríko wa kọ̀ọ̀kan gbà yẹn lọ́hùn tó jẹ́ wípé àwọn ìlú kéréje kéréje, tó jẹ́ pé mo fẹ́ lọ sẹ́kọ̀ọ́, èmi náà fẹ́ lọ sí Ìbàdàn, mo fẹ́ travel lọ sábẹ́òkúta, mò ń lọ sọ́ṣogbo. Tẹ́ ẹ bá dé àwọn ìlú kọ̀ọ̀kan tí mò ń sọ ń sìn, àwọn àjòjì ló ń dominate ibẹ̀ lọ́wọ́lọ́wọ́, torí pé gbogbo ọmọ onílùú ti lọ sí city. Ṣùgbọ́n tí gbogbo ìlú wa bá tẹ́jú dáadáa, tí gbogbo nǹkan rọrùn, tí ẹni tó gbé ní city tí ò sí yàtọ̀ nínú láàrin àtọ̀ ẹni tó ń gbé ní rural area, they won't be able to capture the Yorùbá land. Ẹ̀yin bàbá wa, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa ṣùgbà olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Gbogbo ẹ̀yin alágbára, ìgbà tó yẹ kájà àti jà àti jà, ọ̀rọ̀ tí ò yẹ kó ní kálukú sọ ó ti sọ. Bó bá tún dọ̀là, bá tún gbé bẹ́ẹ̀ bá tún gbé mi dé, digbí ni mo wà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bára wa sòdodo ọ̀rọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo you love Yorùbá land, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ́ẹ̀fẹ́ kí ilẹ̀ Yorùbá ó parun, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ́yìn náà pòǹgbẹ pé ọjọ́ ọ̀la Yorùbá ò gbẹ́dọ̀ mẹ́hẹ̀, ẹ gbẹ́dọ̀ bá wa ṣùgbà olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ gbẹ́dọ̀ bá wa ṣùgbà ìrù ẹkùn, kí ìrù ẹkùn kó lè máa tẹ̀síwájú. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé kó ìsinmi ẹ̀ ní. Ẹ̀yin àgbà Yorùbá lẹ sọ wípé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, ẹni tó bá dénú ẹ̀ á dodidi. Mo tún sọ yìí láàárọ̀ yìí, mo tún dúró ná. Ẹ jọ̀ọ́, we that we volunteer ourselves to serve our father's land, we that volunteer ourselves to defend our father's land, leading by Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, kì í ṣòun nìkan ló fẹ́ ṣe wá pọ̀, but irú ẹkùn gẹ́gẹ́ bí ọmọ tuntun tá a ṣe kó síta, we need your support. Ẹ fi ti bàbá wa Ọ̀jájá Ògúnlùsì, Ẹ bá wa fi ṣe àwòkọ́ṣe kí ilẹ̀ Yorùbá bá lè lálàáfíà. Ohun kan rere òun fẹ́ kán ṣe òun o. Ẹni bá dẹ̀ lógo á lógun o, torí pé Ọlọ́run dá ìran Yorùbá ní ológo. That is the reason tí a fi ní ogun. Àwa la ní jẹ́ kí ogun yẹ kó borí wa. Àwa la máa dìde pé lábẹ́ bó ti wù kó rí, ìran Yorùbá, àwa la nílẹ̀. Àwòwì náà láwọn àjòjì láti gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Ọmọ Adéyẹmọ ò bẹ́ nìkan jà, ọmọ Adéyẹmọ kò bẹ́ nìkan bínú. Bó ti mọ̀ ń ṣe ló ṣe ń ṣe, bó ṣe ń fẹnu já wáyà, ó ń ṣẹ̀rù bà àwọn ọ̀tá ìran Yorùbá. Bó ṣe ń ṣe content, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ń sá. Bó ṣe ń act fíìmù yẹn, jìnnìjìnnì ń bu àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Please, ẹ̀yin bàbá wa, ọ́ọ̀dì orí adé pátápátá pátápátá, we need your support, full support. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní ipò agbára lénìí, ẹ fi ipò agbára yẹn lẹ̀ o. Ohun tẹ́ ẹ bá ṣe lénìí ni ó dìtàn bó dọ̀la. We need your support. Mo tún fi àkókò yìí kí bàbá wa Ọ̀jájá Ògúnlùsì, Ògúnwùsì, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun àná, ẹ ṣeun ìjẹta, ẹ ṣeun ọjọ́ gbogbo. Àwọn tèkìtì ní kí n sọ fún yín sàpé ká ẹ má gbàgbé àwọn náà o, pé ọmọ náà làwọn náà jẹ́ lọ́wọ́ yín, pé bí Ọ̀ṣun ṣe jẹ́ làwọn náà jẹ́, ní Ògún jẹ́, ní gbogbo wa jẹ́. Bàbá wa Ọ̀nìrìsà, àwa tèkìtì, àwa ọmọ yín lẹ́kìtì, ẹ̀yin náà lẹ sọ pé Odùduwà ló bí ọmọ tó rọ̀, ló bí ọmọ tó le. Lára àwọn ọmọ tó le yẹ, ibẹ̀ lèkìtì ti jáde. Ẹ má gbàgbé àwa náà sà, ẹ má gbàgbé àwa ọmọ yín náà sà. We need your support in Ekiti here, and I want every one of us to remember, tí wọ́n bá ti jíyàn gbé gbàrà, wọ́n máa ń gbégbá Èkìtì kọjá sí Kogi. From Kogi, wọ́n gbé wọnú gbó reserve wọn lọ́hùn nìyẹn. Tó bàbá, Ọlọ́run tó fi yín ṣe bàbá lé gbogbo wa lórí, Ọlọ́run yẹn ò ní gbà yín báyìí lọ́wọ́ wa. Ẹ pẹ́, you endure. Àti sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò yẹ kọ́ mọ́ sọ sí bàbá. Síbẹ̀síbẹ̀, ẹ mọ̀ pé ohun tó bí wọ́n ṣe ń pa ìran wa ló ń ta wá lára. Bàbá, we need your support too in Ekiti here, and God will continue honour you, and God will continue bless you in every day, in every day, sir. Bàbá, ẹ dákun, ẹ bá wa bá àwọn bàbá wa tó kù sọ̀rọ̀. Bàbá, ẹ bá wa bá àwọn ọba tó kù sọ̀rọ̀, gbogbo ọba state kọ̀ọ̀kan. We need their own full support. Àlàáfíà lè dé bá ìran Yorùbá. Ogun pé ọba kọjá lọ, wọ́n jí ọba gbé, kò ní sóhun tó ṣẹlẹ̀ mọ́, because we, the youth of nowadays, we are ready to secure our father's land. Ojú òní tìyí bàbá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kó máa la ogo létí wa pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi Sunday Ìgbòho dá wa lọ́lá ni. It's a special gift for all the Yorùbá race. Ẹ lọ wo ohun tó ti ṣẹlẹ̀, ohun tó ju ọmọkùnrin yẹn rí, tó dẹ̀ jáde síta, tó sì ń sọ wípé èmi ò ní gbà kí ìran mi ó parẹ́. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ò ní kú fọ́tàyọ̀. Èmi á máa wí pé iṣẹ́ tọ́lọ́run ọba mi gbéràn ẹ, àjẹyè ló máa jẹ. Ò ní kú sọ̀nà bí èéfín láṣẹ Olódùmarè. Èmi mọ̀ pé Ọlọ́run tó pè ẹ́, Ọlọ́run tó gbéṣẹ́ yẹn lé ẹ lọ́wọ́, kò ní fi ẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dà ẹ́, ó fẹ́ da Ọlọ́run ni. Ẹni bá dẹ̀ da Ọlọ́run, á rí ìjà Ọlọ́run. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Gbogbo àwa tẹ̀ ń kó kiri náà, ìkankan nínú wa ò ní yọ dànù lẹ́yìn yín. Ẹ̀yin náà ò ní kú mọ́ wa lọ́wọ́, àwa náà ò ní kú mọ́ yín lọ́wọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá, a kú ìsinmi èní. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ bá mi fi etí ọgbọ́n, etí làákàyè, ẹ bá mi fi gbọ́. Adára fún wa, ojú òní tiwa.
Orin kan tún sọ wípé ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, torí ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ ni mí. Ẹ̀yin tó yẹ òye, pàápàá jùlọ ẹ̀yin Ìlọrin, Àti bàbá tó pera òun ní US Imam, òye ni òye yín. Ẹ ti fi ẹ̀tanú, ẹ ti fi bà gbogbo nǹkan yín jẹ́. Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tẹ́ ẹ̀ ń wò mí níbikíbi tẹ́ ẹ ti ń wò lọ́wọ́lọ́wọ́, kíní kan wà tí òye yín ni pé ìran Yorùbá orílẹ̀-èdè ni wá. Ìran ọmọ kóòtù òjíire, ọmọ káàárọ̀ òjíire, orílẹ̀-èdè ni wá. Kò sí nǹkan tí ẹnikẹ́ni fẹ́ ṣe lé lórí. There is no doubt, no argument about that. Orílẹ̀-èdè ni wá. Náà ẹ jẹ́ kí n wá lọ sí nǹkan tó mú kí n wá jáde láti ṣètò lénìí again, torí mo sọ pé mi ò fẹ́ dá sọ̀rọ̀ àwọn Ìlọrin yẹn mọ́, ṣùgbọ́n wọn ò tí wọ́n bá ń sọ̀rọ̀, tá a bá fún wọn lésì, wọ́n máa ń rò pé bóyá àwọn làwọn gbọ́n jù ni. Àwọn ló dẹ̀ gọ̀ jù. Wọ́n gọ̀ gidi, wọ́n gọ̀, wọ́n ponú gidi. Now ẹ listen sí mi, ẹ̀yin tí a bá fẹ́ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi yé kétékétékété. Látètè kọ́ ṣe, Ọlọ́run dá oníkúlùkù ẹ̀yà. Ìran kóòtù ojíire, Ọlọ́run dá wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Ọlọ́run tó dẹ̀ dá gbogbo orílẹ̀-èdè, ó ní nǹkan tó fi pín wa. Ó ti pín ìran Yorùbá, ó ti fomi pín wa. Odò tó ń pè ní River Niger, tẹ́yìn pè ní River Niger yẹn, odò Ọya là ń pè é, odò Ọya là ń pè é. Ibẹ̀ ni boundary ìran Yorùbá gbà. Ọlọ́run ti ṣe. Now, US Imam, jẹ́ kí n wá sọ kinní kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ní ilẹ̀ tí máa rí fídíò yẹn wò tí US Imam yẹn tó sọ̀rọ̀. Ó ní òun ti pé ẹnìkan pé òun, ó dàbí bóyá Saheed Shittu ló sọ pé ó pe òun, àbí àfáà kan, mi ìrántí orúkọ àfáà òun. Ó làfáà yẹn pé òun ló wá connect Sunday Ìgbòho mọ́ òun. Ó lóun wá gbé lọ́ọ̀yà míì tún wọlé tọ́jọ́ jẹ́ ara wọn, wọ́n wá ṣe mẹ́rin. Ó lóun wá béèrè, ó lóun wá sọ fún Sunday Igboho pé nǹkan àkọ́kọ́ táwọn ò ṣe gbà tiẹ̀ ni pé number one, pé ọ̀rọ̀ Yorùbá Nation, pé wọ́n ló gbé Yorùbá Nation dání, pé àwọn ò dẹ̀ support Yorùbá Nation. Bàbá US Imam, ikú oró ló máa kú, ikú oró ló máa pa ẹ́, torí pé ó sọ pé ò tiẹ̀ gbà ti Yorùbá Nation yẹn. Gbọ́, kì í ṣe pé bóyá ó ṣe tuntun sí mi. Àwa náà mọ̀ pé kò sí jẹ́ ṣe lè gba Yorùbá Nation, torí pé kí ni, ẹ kì í ṣe ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá yìí tó jẹ́ kọ̀rọ̀ yín ta mí lára, máa sọ fún yín o, kì í ṣe torí pé bóyá ó sọ bẹ́ẹ̀. A mọ̀ pé wọn ò ní gbà láéláé, torí pé kí ni, wọn ò kì í ṣe ọmọ Yorùbá. Ìyẹn òun ṣe àwa mọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand nǹkan gangan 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 tó ń ṣe èmi tó jẹ́ kára ń ta mí. Òun ni pé tó o bá mọ̀ pé o ò fẹ́ Yorùbá, ẹjọ́ kí ló dé tí wọn ò kó gbákágbọ̀n wọn kí wọ́n gba ìlú wọn lọ ní Sokoto? Because ẹ mọ̀ pé ibi tẹ́ wá yẹn òun ṣe lẹ́yìn, ẹ mọ̀ pé Fúlàní ni yín. Ó sọ ìkejì, méjèèjì náà mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó ní Fúlàní, ó ní kí ló dé tí Sunday Igboho ṣe ethnic cleansing? Ó ní kí ló dé tó gbógun ti Fúlàní nìkan, pé ṣé Fúlàní nìkan ló ń bàlújẹ́ ni? Tẹ́ bá ti wo bàbá tó ń pè ní US Imam yẹn, ti rí pórí bàbá yẹn ò pé. Kì í dẹ̀ ń ṣòun nìkan ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó jáde wá látààfin Sùlù Gàmbàrí, ọba Ìlọrin, ọ̀rọ̀ tó jáde wá láti bẹ̀, òun ni gbogbo wọn náà fi ń ṣe ọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ bí ìgbà tán fi ọ̀rọ̀ sí lẹ́nu jáde ni tó fi ló fi ń sọ. Gbogbo yín, orí yín ò pé. Ìbáṣepọ̀ orí gbogbo yín pé ni ẹ̀ bá mọ̀ yín pé lílọ ní kẹ́yìn bọ̀ yìí. Tẹ́ ẹ bá ní Nàìjíríà ò ní pín ẹ, ó yẹ kọ́pọlọ yín lè jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé Nàìjíríà máa pín náà ni, kò sí tó máa gbẹ̀yìn Nàìjíríà ju pínpín. Kí dẹ̀ nìdí Nàìjíríà? Ọlọ́run ò dá Nàìjíríà. Ọlọ́run kọ́ ló create orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà. Kò sí tó jẹ́ Nàìjíríà níwájú Ọlọ́run. Ìran ọmọ kóòtù ojíire lọ́lọ́run dá, ìran Haúsá lọ́lọ́run dá, ìran Fúlàní Ọlọ́run dá, ìran Ìgbò lọ́lọ́run dá. Ọlọ́run ò dá ní tó ń jẹ́ Nàìjíríà. Iṣẹ́ ọwọ́ Lord Lugard ní Nàìjíríà àtìyàwó ẹ̀ Flora Shaw. Àwọn ló ní Nàìjíríà, àwọn ló create Nàìjíríà ní 1914.
Àwọn ló dá Nàìjíríà ní 1914, kì í ṣọlọ́run bọ̀. Ilẹ̀ yẹn gangan lọ́lọ́run dá. Ọlọ́run dẹ̀ fún wọn ní àṣà kan, èdè kan, ìtàn kan. I keep on telling you always, èmi máa ń ka, mo máa ń wo dictionary mi ní gbogbo ìgbà. Mi kàn tí ìrówó ra current one ni. Tí bá tún ti rówó, màá tún ra. Mo máa ń change ẹ̀ ní lemọ́lemọ́. Tẹ́ bá wo àwọn ibi tí mò ń kó ìwé sí, ẹ máa bá wọn níbẹ̀ dáadáa. What is the definition of a nation? Nigeria is not a nation. It is a company of British. Royal Niger Company ló padà di Nigeria. This land tá a dúró sórí ẹ̀ yìí, òun gangan lọ́lọ́run create, ló dá àwa èèyàn sórí ẹ̀. Àwa tó dẹ̀ dá sórí àwa là ń sọ̀rọ̀ yìí. Àwa ní ìran Oòduà, ìran ọmọ káàárọ̀ oòjíire. Mo dẹ̀ dúró lórí ọ̀rọ̀ mi. Kò sí baba ńlá kú Sulu Gàmbàrí, kò sí baba ńlá kú baba Sultan Sokoto, kò sí àyálákú àyálàyàlàyàlàyàlà yá Emir Kano, Emir Kano tàbí Emir Ìwó, Olúwo Rashidi, tó lè gba ilẹ̀ Yorùbá tó gbà tá gbà lọ́wọ́ wa, tá ló fẹ́ gbé fún Fúlàní, tàbí tá ló fẹ́ gbà òun fẹ́ gbé fún àwọn ẹ̀yà kan àbí torí kìnnì kan. Kò ṣeé ṣe. Tó bá máa gbà lá máa fún. Náà jẹ́ kí wá padà sórí ọ̀rọ̀ ẹ pé Sunday Igboho gbé, ó sọ fún ẹ pé àwọn ti cancel Yorùbá Nation, pé àwọn ti gbé yẹn pàtì, pé Nàìjíríà làwọn bá dúró. Ẹ Sunday Igboho tó bá bí èmi tiẹ̀ mọ̀ pé kò ní sọ bẹ́ẹ̀ fún ẹ, torí Sunday Igboho kì í sọ mọ́ àlè, ojúlówó ọmọ Yorùbá ni, ọmọ ọkọ gidi ni. Kò dẹ̀ sí tó burú náà tó bá sọ bẹ́ẹ̀, torí pé kí ni bàbá wa ní Tinubu tó wà lókè, à á support ẹ̀. Kò sí bá a ṣe fẹ́ support Yorùbá ẹ bàbá wa Tinubu tó tá a fẹ́ gbàgbé ìran Yorùbá, torí pé ìran ọmọ Yorùbá ni wá. Tinubu fúnra ẹ̀ gan ò gbàgbé Yorùbá. Abẹ́ ti gbàgbé ni ní inú statement Tinubu lábẹ́òkúta lọ́jọ́ kìíní àná, nígbà tó lọ ṣe campaign fáwọn party delegate, ibi tó ti dá tó ti sọ̀rọ̀ ẹgbẹ́ kìíní wá èmi lọ́kàn. Ṣé mọ̀ pé òun ló ń rè tó ń káàkiri ní gbogbo àsìkò yẹn tó ti sọ̀rọ̀ yẹn, ibẹ̀ ló ti sọ̀rọ̀ kan jáde ipe nígbà tí Buhari fẹ́ ṣe, ó lóun sọ fún Buhari pé tó o bá ti ní fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Abẹ́ ti gbàgbé ni. Ó lóun sọ fún pé tó o bá ti ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Kò sọ pé tó o bá ti ní fọ̀rọ̀ Yorùbá state, kò fi kún. Kò sọ pé tó bá ti ní fi Ondo State tàbí Èkìtì State tàbí Ọ̀yọ́ State tàbí Ọ̀ṣun State. Ó lóun sọ yìí pé tó o bá ti fẹ́ ṣe, òun á tiẹ̀ lẹ́yìn wàá rán, ṣùgbọ́n tó o bá ti fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Tó o bá lọ́pọlọ ní US mọ̀mù wàá mọ̀ yìí pé Tinubu fúnra rẹ̀ mọ̀ yìí pé orílẹ̀-èdè ní Yorùbá. Ó lè pẹ́ kó dàbẹ́ ni kó pẹ́ lójú wa, ó mọ̀ wáyé, Yorùbá máa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọmọdé yẹn mọ́kàn rọra, ó wá àlàáfíà fún ẹni, ó fẹ́ fi ẹ́ lọ́kàn balẹ̀ ni, ó fẹ́ kọ́ ara kó tu bàbá Tinubu níbi tó jókòó sí. Àwọn náà ń support tó ń ṣiṣẹ́ fún bàbá Tinubu. Àwa dẹ̀ ń sẹ̀ à ń support bàbá Tinubu nítorí olóyè Sunday ọmọdé yẹmọ. Sunday ọmọdé yẹmọ lè sọ pé òun gbé Yorùbá Nation party. Àwa ò gbé party, àwa gbé adúró lórí ẹ̀pọ̀n ni tí ò sí tó máa yẹ. Yorùbá Nation kò sí tó máa yẹ, àwa dúró tán. Sunday tó sọ pé òun gbé party, ó gbé, ó rọra, ó dàbí ọ̀rọ̀ tí bàbá wa kìíní sọ ni, ó bọ́ ẹ̀wù Yorùbá Nation rọra fi kọ́ ni yóò gbé ń gbò bá yá. Ẹ̀yin tẹ́ ẹ ní kò tẹ́yín lọ́rùn yẹn, á mọ̀, ó yé wa ìdí tí ò ṣe tẹ́yín lọ́rùn, torí pé kí ni? Ẹ̀ kì í sọmọ Yorùbá, Fúlàní ni yín. It is clean and clear and pure. Ó wà obvious pé Fúlàní pọ́nbélé ni yín. Àṣẹ tẹ́ ẹ̀ dẹ̀ ń lò, àṣẹ tó wá láti Sultan Palace ni, láti Sokoto, òun lẹ ń lò. Ìdí tẹ́ ṣe sọ pé ẹ fẹ́ nìyẹn, ẹ̀yin lẹ fẹ́. Ṣùgbọ́n jẹ́ béèrè lọ́wọ́ yín, sẹ́yìn lọ́lọ́run ni? Ẹlẹ́ẹ̀fẹ́, sẹ́yìn ni Ọlọ́run ni? Are you God? Ẹ kì í ṣọlọ́run. You are not God. Ọlọ́run lòun fẹ́ kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn. Àti ní president nílẹ̀ Yorùbá, àti lọ́ba nílẹ̀ Yorùbá, the king of Yorùbá land àti ní. Kọ́lọ́n kó má fi kú pa kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀ fún wa, Ọ̀jájá. Òun ni ọba wa. Kò sí nǹkan tó dùn tó president monarchical System of government, kò sí tó dùn tó láyé. Ẹ wo àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ọba ló ń jẹ́ ń bẹ̀. Ẹ lọ wò, ẹ rí i pé àwọn orílẹ̀-èdè yẹn, wọ́n máa ń develop yàtọ̀, wọ́n máa ń dá yàtọ̀. Ẹ bẹ̀rẹ̀ látòrí Dubai, ọba ló ń jẹ́ ń bẹ̀, ọba ní president wọn. Ẹ wo orílẹ̀-èdè yẹn, is almost the best in the world. L'Abu Dhabi ni, ní Dubai ni, àwọn, they are almost the best country in the world. Ọba ló ń jẹ́ ń bẹ̀. Ẹ lọ sí Qatar, orílẹ̀-èdè Qatar, ọba ló ń jẹ́ ń bẹ̀. They are almost one of the best, tó jẹ́ pé orílẹ̀-èdè tí wàá dé tínú ẹ̀ mọ̀ mọ̀ dùn pé mo wà lórílẹ̀-èdè kan. Ẹ lọ sí Oman, ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Saudi Arabia, ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Ẹ lọ sí Brunei, ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Ẹ lọ sí Thailand, ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Thailand economy wọn is over 2 trillion. Thailand, Dubai wà ń bẹ̀ o. Ẹ lọ sí Morocco. Ní gbogbo country tó wà láfíríkà lẹ́ni, kò sẹ́ni tó lè sọ pé báwo ni ti Morocco ṣe jẹ́. Ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Ká má wàá sọ̀rọ̀ United Kingdom tó jẹ́ pé ọba ni wọ́n ń jẹ. Gbogbo àwọn country tí mo dárúkọ fún yín wọ̀nyí, ọba ni wọ́n fi ń ṣolórí, ṣùgbọ́n wọ́n ní prime minister tó mójútó iṣẹ́ ìlú, tó mójútó ètò ìlú. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, a máa ní prime minister, ṣùgbọ́n ọba yẹn ló máa ṣe olórí wa. Ọọ̀ni Ifẹ̀ gangan is our president in Yorùbá, is gonna be the head of our independent Yorùbá nation. Ẹ lè má gbà fún mi o, mo suggest ni, ó wù mí bẹ́ẹ̀ ni. Àbá ni, ẹ lè má gbà, kò káyé, but bọ́lọ́run ṣe dá ìran Yorùbá ní pé ọba ló lórí wa. Ọba ti ṣe olórí wa rí náà nílẹ̀ Yorùbá. Kábíyèsí Ọba Tadéníkáwò Adésọjí Adérẹ̀mí àná, ó jẹ́ gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Bó dẹ̀ jẹ́ pé gómìnà fìdíhẹ ló jẹ́. Tí bá sọ pé fìdíhẹ, kì í yan omi pé ó jẹ́ caretaker o, but it's like a puppet ọba, puppet governor nígbà yẹn. I'm sorry to say that, torí àwọn òyìnbó yẹn náà ń pàṣẹ, àwọn náà ń control. Wọ́n fi jọba, ṣùgbọ́n ọba tán fi jẹ, wọn ò jẹ́ kó ní àṣẹ délẹ̀ délẹ̀ délẹ̀. US Imam, ọ̀rọ̀ yín yí àwa àmọ́ dáadáa, understand. You only against Yoruba nation because you are not a Yoruba man. You are a Fulani man, which you didn't deny. O sọ pé o kì í ṣe ọmọ Yorùbá, pé ọmọ, o sọ pé ọmọ Yorùbá ni ẹ. Fúlàní ni ẹ. Fúlàní tó tí wọ́n rápálágbá ti kọ́ńdọ̀ kọ̀ọ̀rọ̀ wọ ìlú Ìlọrin, tá a dẹ̀ mọ́ lé gbogbo yín lọ. In tó ń dùn yín nìyẹn, torí ẹ mọ̀ pé tí Yorùbá bá dá dúró, Yorùbá máa dìde, a máa cleanse yín pátápátá. Ẹ̀yin tẹ́ wá láti Sokoto, a máa lé yín padà. In tó ń ṣe gbogbo yín tẹ́ ti gbógun ti pé kò sí ní tó jẹ́ Yorùbá nation nìyẹn. Bó o bá gbé bàbá Èkìtì tó pọ́n fún ẹ, á sọ fún ẹ pé Yorùbá nation ni o. Bó o bá gbọ́ Láyọ̀mí Kóìkí sókè nígbà ìgbà tó fọmọ́lẹ̀, á sọ fún ẹ pé Yorùbá nation ni. Anybody, Yorùbá nation can never die. Kò kú, kò dẹ̀ lè kú láéláé. We are going to achieve it. Olóyè Sunday Adéyẹmọ, ó ń tẹ̀lé bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Kí dẹ̀ nìdí ni wípé Bọ́lá Ahmed Tinubu ló ń ṣèjọba Nàìjíríà, ó dẹ̀ ń gbìyànjú àti tó àwọn nǹkan kí nǹkan lè tò, kó lè gún, kó lè wà òkè. Tínú mi náà dẹ̀ dùn sí. Tí wọ́n bá bí mi náà, tí wọ́n bá gbé mi náà d'Àbújá, tí wọ́n béèrè lọ́wọ́ mi pé kí lọ̀rọ̀ Yorùbá nation sí yìí, sọ fún wa pé mo ti gbé sẹ́gbẹ́ kan náà ni. Ní tí màá sọ náà nìyẹn, màá ní mo ti gbé sẹ́gbẹ́ kan, lójú ni mo fi gbé sẹ́gbẹ́ kan, but inside me, Yorùbá nation can never die. Kò lè kú. So orílẹ̀-èdè Yorùbá ò gbọ́ ni Tinubu sọ pé orílẹ̀-èdè Yorùbá. Ṣé ìwọ tó ń pariwo tó ló jẹ́ lọ́ọ̀yà yìí, US mọ̀mú yìí, ṣé ó kàwé tó Tinubu ni? Àbó oríta tó Tinubu? Àbó mọ̀yàn tó Tinubu? Àbó olówó tó Tinubu? Àbó ní information tó Tinubu? Kí ló ní tó Tinubu? Kí Tinubu má ṣe president Nàìjíríà gan o tó bàtà ẹsẹ̀ òun tó ríran, tó mọ tó lọ, ó sọ pé orílẹ̀-èdè Yorùbá. Ìwọ dàdàngọ̀bìrì, ìwọ dìdìpórídì tó mọ tó ọwọ́ ọ̀tún ẹ̀ tó mọ yàtọ̀ sósì, ọ̀dà dìdìrín dírógbó, ìwọ wá ń sọ yìí pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá ní tó rí pé ó gọ̀ díẹ̀ ní US mom.